Ọpẹ́, ìyìn àti ògo ni fún Ọlọ́run alààyè tó kà wá yẹ láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Àánú la rí gbà láti rí ọjọ́ tuntun tòní. So nítorí náà, mo kí gbogbo wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Òní lọ́jọ́ kìíní oṣù kẹta ọdún 2023. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù tuntun yìí, nípa àánú àti ojúrere àtòkè wá la ó fi parí rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, gbé ọ ga, àmọrírì oore rẹ nítorí pé kà wá yẹ láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta. Olúwa, gba ìkẹgbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún wákàtí yìí bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà. Olúwa, là wá lójú ẹ̀mí, fi òye ọ̀rọ̀ rẹ yé wa. Ìfarahàn tí kò lódiwọ̀n, Olúwa, fi fún wa ká lè dẹni ìbùkún. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ ìyànjú tòní òun ni a pè ní ìfarahàn Jésù Kristi. Ìfarahàn Jésù Kristi. Ibi kíkà, Máàkù, ìhìnrere Máàkù orí 2 ẹsẹ̀ 3.
Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n gbé ẹnìkan tí ó lí ẹ̀gbà tọ̀ wá, ẹni tí ẹni mẹ́rin gbé. Nígbà tí wọn kò lè súnmọ́ nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀ sí. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn akọ̀wé wá tí wọ́n jókòó níbẹ̀, wọ́n sì ń gbèrò lé ọkàn wọn wípé, èéṣe tí ọkùnrin yìí fi ń sọ̀rọ̀ báyìí? Ó ń sọ̀rọ̀ òdì. Ta lè ó lè dárí ẹ̀ṣẹ̀ jìnnì bí kò ṣe ẹnìkan ṣoṣo, àní Ọlọ́run? Lójú kan náà, bí Jésù ti wòye lé ọkàn rẹ̀ pé wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ro nǹkan wọ̀nyí nínú ọkàn yín? Èwo li ó yá jù láti wí fún ẹlẹ́gbà náà pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé, dìde, sì gbé àkéte rẹ kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì, ó wí fún ẹlẹ́gbà náà pé, mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ lé ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé, àwa kò rí irú èyí rí. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní ibi kíkà wa òní, a rí ìfarahàn Jésù Kristi nínú ayé arákùnrin alárùn ẹ̀gbà yìí. Àìsàn wà nínú ayé rẹ̀, kò sí alábàárò, kò sí alábàásọ. Ṣùgbọ́n nínú ìpèníjà ayé rẹ̀, àwọn ọ̀rẹ́ pàtàkì wà pẹ̀lú rẹ̀. Àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun ni wọ́n wá gbé kúrò nínú ilé. Wọ́n rí i pé kò sí bí ó ṣe lè ríràn lọ́wọ́. Wọ́n wá gbé lọ sí ibi tí Jésù ti wà, tó ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n wá rí àwọn ìdíwọ́ lọ́nà. Wọ́n wá ronú pé kí làwọn lè ṣe. Bó tilẹ̀ jẹ́ pé aláìlera lọ̀rẹ́ wa, ọ̀nà wo la ti lè gbà láti ràn án lọ́wọ́? Wọ́n sa gbogbo ipá wọn tó di pé wọ́n wá ṣí fèrèsé ibi tí Jésù wà. Bí Jésù ṣe rí akitiyan wọn, kì í ṣe pé akitiyan wọn nìkan ni Jésù rí, ó rí ìgbàgbọ́ wọn. Ìgbàgbọ́ wọn tó rí, òun ni Jésù fi sọ̀rọ̀ àṣẹ pé, ọmọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì. Ó wá yà àwọn èèyàn tó wà ńbẹ̀ lẹ́nu pé, irú ẹni wo leléyìí? Ọlọ́run nìkan ló lè dárí ẹ̀ṣẹ̀ ẹni jì ni.
Ta ni Jésù?
Táwa ni Jésù, ọmọ kékeré tó yẹ pé ìṣojú wa la ṣe bí ọ. Wọ́n wá rò nínú ọkàn wọn. Jésù dẹ̀ mọ èrò ọkàn wọn.
Olùmọ̀ràn ọkàn.
Olùmọ̀ràn ọkàn ni. Ó wá sọ fún wọn wípé èwo ló dáa jù, èwo ló yẹ kó ṣáájú. Ó ní kẹ́yìn lè mọ̀ pé ọmọ ènìyàn lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì. Ó wá pàṣẹ pé gbé àkéte rẹ kí o sì máa rìn. Ọ̀rọ̀ àṣẹ tó sọ yẹ, ìfarahàn Jésù nìyẹn nínú ayé arákùnrin ẹlẹ́rùn ẹ̀gbà yìí. A dẹ̀ rí ìyanu tó ṣẹlẹ̀ níbẹ̀. Ìfarahàn Jésù nìyẹn nínú ayé arákùnrin. Bí a ṣe wọnú oṣù tuntun yìí, ẹ jẹ́ ká gba Ọlọ́run pé ó lè fara rẹ̀ hàn nínú ìrìn àjò ayé wa tí a bá gbà á gbọ́. Àlùfáà, kí lẹ tún rí láti fi kún un?
Ẹ rí, ìfarahàn Jésù, ayọ̀ ló máa ń mú wá.
Bẹ́ẹ̀ni.
Ìfarahàn Jésù, ó ṣòro fún àwọn ọkùnrin láti rí Jésù.
Ṣùgbọ́n wọ́n lo gbogbo ipá wọn láti rí Jésù, wọ́n sì ṣe kíni? Wọ́n sì rí. Bí wọn náà bá pinnu pé o ó ṣe àṣeyọrí, o ó ṣe àṣeyọrí. Tó bá pinnu pé wàá lu àlùyọ, o ó lu àlùyọ. Ìfarahàn Jésù níbi tá a kà yìí, ó mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá. Ẹ rí i pé lójoojúmọ́ là ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Láì sí ìfarahàn Jésù nínú ayé wa, a lè má dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá o. Ìfarahàn Jésù ó mú ìwòsàn wá àrínú ayé arákùnrin yìí. Ìfarahàn Jésù ó mú ìbáṣepọ̀ tó gúnmọ́ wá. Ìfarahàn Jésù a máa mú ìyípadà wá. Bẹ́ẹ̀ ni ìfarahàn Jésù a máa mú àlàáfíà àti ayọ̀ wọnú ayé ẹni. Ṣáàrí ìdílé tó ń dàrú, ṣáàrí ìgbéyàwó tó yẹ pé ìjà lónìí kù mọ̀ lọ́la, ṣáàrí ọmọ tó dà pé ọpọlọ rẹ̀ ò ṣí sí iṣẹ́ àbí ẹ̀kọ́ rẹ̀. Jésù ò tí farahàn nínú ayé ẹni. Bí Jésù bá farahàn nínú ayé rẹ̀, ayé rẹ̀ á yàtọ̀. Bá farahàn nínú ayé ọmọ rẹ̀, ògo tó ọmọ yẹn ò tí ì ní agbèjáde. Bí Jésù bá farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí àlùfáà, ó ní agbàgbé ẹ̀ síbẹ̀ yẹn, ibi tá a gbàgbé ẹ̀ sí yẹn, ibẹ̀ láti mú ayọ̀ wá bá ọ níbẹ̀. Bí Jésù bá farahàn nínú iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ tó ti di akúrẹ̀tẹ̀ yẹn, á ṣe kíni? Agbẹ̀ ẹ̀mí sí Ọlọ́run. Ẹ̀rí Lásárù, nígbà tí ò sí Jésù náà, Lásárù ó di òkú. Wọ́n ní gẹ́rẹ́ tí Jésù dé, tó gbóhùn Jésù, ó di alààyè. Láàárọ̀ yìí, iṣẹ́ ẹnìkan fẹ́ gba ẹ̀mí ààyè, ayé ẹnìkan fẹ́ gba ẹ̀mí ààyè, ilé ẹnìkan fẹ́ gba ìfarahàn Jésù. Bí a bá ṣe tán láti gba Jésù sínú ilé wa, sínú ayé wa, yóò fi ara rẹ̀ hàn wá lọ́nà tó dára, a ó sì ní ẹ̀rí ayọ̀ lórúkọ Jésù.
Àmín. Ní àkótán ara nínú ilé, tí ènìyàn bá ní ìfarahàn Jésù Kristi, ìtàn ayé rẹ̀ á máa yí padà.
Bẹ́ẹ̀ni.
A rí arákùnrin alárùn ẹ̀gbà ni kò lè dára rẹ̀ gbé, ṣùgbọ́n nígbà tí ó ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, a tún ìtàn ayé rẹ̀ kọ. Ẹni tí ó lè dìde tẹ́lẹ̀, ó wá dìde. Tí ìwọ náà bá lè gba Jésù gbọ́ lónìí kí o sì yí padà sí i, ó dá mi lójú pé yóò fara rẹ̀ hàn nínú gbogbo abala ayé rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ ní ọwọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí ẹ ti rán sí wa ní ọjọ́ kìíní oṣù kẹta yìí. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n yí padà sí ọ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Olúwa, nínú àánú rẹ ní àkókò Lẹ́ǹtì yìí, Olúwa jọ̀ọ́ dáríjì wọ́n, wẹ̀ wọ́n nù kúrò nínú àìṣedéédéé wọn.
Àmín. Àmín.
Agbára láti lọ láti má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa fi fún wọn.
Àmín.
Bí a ti bẹ̀rẹ̀ ọjọ́ kìíní lónìí, jẹ́ kí ìfarahàn rẹ jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa, nínú ẹbí wa.
Àmín. Àmín.
Ìfarahàn rẹ jẹ́ kó farahàn nínú iṣẹ́ ọwọ́ wa, jẹ́ ká rí ọ.
Àmín. Àmín.
Lórí ẹbí wa, jẹ́ ká rí ọ.
Àmín.
Bí a ṣe bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀, ayọ̀ la ó fi lò ó, ayọ̀ la ó fi parí rẹ̀.
Àmín. Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ó ṣé Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo wa kú ojúmọ́, a dẹ̀ kí wa kú
Àkókò Lẹ́ǹtì yìí.
Àkókò Lẹ́ǹtì yìí, àti pé a kí wa pé a kó àmójúbà oṣù tuntun. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ láti là á já láì farapa, Olúwa yóò fi fún wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbìyànjú láti fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo àwọn ará wa níbi tí ó jìnnà àti ibi tó súnmọ́ wa. Bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìyanu yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé, kí Olúwa kó bùkún yín.
Àmín Jésù.